Lórí ikú Mohbad náà ni, lórí ikú Ìlérí Olúwa Ọládìméjì Promise Alọ́ba Mohbad, lórí ikú rẹ̀ náà ni. Kí ni tuntun tá a tún mú wá? Kí ni tuntun tá a tún fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ̀yin abiyamọ tòótọ́, tá a fẹ́ kẹ́ ẹ gbọ́, tí a tún fẹ́ kẹ́ ẹ mọ̀? Kí ni tuntun tó tún jáde lórí awuyewuye ìṣẹ̀lẹ̀ tó súyọ lẹ́yìn ikú Mohbad? Àwọn ìgbìmọ̀, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ gbálàyé mi o.
Otasansan Radio and TV.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wò mí, tẹ̀ dẹ̀ ń gbọ́ mi, gbogbo yín la kí àkùdédé àsìkò yìí o. Ọba Èdùmàrè kò ní jẹ́ ká sunkún ọmọ. Ọba Èdùmàrè kò ní jẹ́ ká gbọ́mọ sí o. Torí mo máa ń ní aburú ni kí májèsín kọ́ máa tójú ìyá rẹ̀ wẹ̀ ẹ̀jẹ̀. Aburú ni kábíamọ kọ́ máa fojú sunkún ọmọ. Èwo ni ká sọ ń bẹ̀? Ṣé ti àṣálẹ́ tàbásìkò tá a ṣeré ọmọ ṣé ni a fẹ́ rò kó tó doyún? Ó doyún tán, wàhálà ọmọ bẹ̀rẹ̀, oṣù 9. Iṣẹ́ ńlá ni o. Ọjọ́ ọ̀kúnlẹ̀, iṣẹ́ ńlá ni. Báyé lọ wà ní bọ́run ni abiyamọ ò lè sọ o. Àfìgbà tí a bá tó gbóhùn ìyá, tá a tó gbóhùn ọmọ, tí kejì ọmọ tó bọ́lẹ̀ wẹ́rẹ́, tọmọ fọhùn, tí ìyá náà fọhùn, ńlọkàn abiyamọ, ọkọ ìyàwó ńlọkàn tó balẹ̀. Àtúnbímọ tán, wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wàhálà ọmọ. Sọ wá yẹ kábíamọ kó máa fojú sunkún ọmọ? Àbúrú ńlá ni kábíamọ kó máa fojú sunkún ọmọ, kí mọ̀jẹ̀sín kó máa tójú ìyá rẹ̀ wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀. Mo fi gbà ládùúrà wípé gbogbo abiyamọ tó ń wò mí, ọba mi Èdùmàrè kò ní jẹ́ ká fojú sunkún ọmọ o. Àní mọ sàárè ọmọ, wọn ò ní gbókò ọmọ káwa mọ́lé, wọn ò sì ní fi ọwọ́ ìbànújẹ́, wọn ò ní fi mú wa léjìká pé ẹ sá dákẹ́, ẹ ṣe sùúrù, ẹ dákẹ́, ẹ mọ̀ rò mọ́. Òun bẹ́ẹ̀ kò ní fọ̀ sí wa o láṣẹ Èdùmàrè. Lórí ikú Mohbad náà ni, lórí ikú Ìlérí Olúwa Ọládìméjì Promise Alọ́ba Mohbad, lórí ikú rẹ̀ náà ni. Kí ni tuntun tá a tún mú wá? Kí ni tuntun tá a tún fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ̀yin abiyamọ tòótọ́, tá a fẹ́ kẹ́ ẹ gbọ́, tí a tún fẹ́ kẹ́ ẹ mọ̀? Kí ni tuntun tó tún jáde lórí awuyewuye ìṣẹ̀lẹ̀ tó súyọ lẹ́yìn ikú Mohbad? Àwọn ìgbìmọ̀, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ gbálàyé mi o, kẹ́ ẹ gbọ́ àlàyé eléyìí tí mo tún mú wá dédé àsìkò yìí fún gbogbo abiyamọ tó bá létí, fún gbogbo abiyamọ tó bá mọ̀ wípé iṣẹ́ ọmọ le, iṣẹ́ ọmọ nira láti ṣe, àfi kọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ ká ṣàṣedànù, kó jẹ́ ká jẹun ọmọ. Ológo ọmọ, ológo ọmọ òní Mohbad, ọmọ tí a ti sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ̀ kó tó di pé ó wáyé, ọmọ tí a ti mọ̀ bí ó ṣe rìn, ọmọ tá a ti mọ̀ bí ó ṣe jẹ́, òní Ìlérí Olúwa Ọládìméjì Promise Alọ́ba Mohbad, ọmọ ológo ni. Ṣùgbọ́n kí gbogbo abiyamọ lọ mọ̀ wípé Ogun a máa bógo rìn, ògo àtogun òní wọ́n jọ ń rìn papọ̀. Ogun àtogun, ogun àtògo òní wọ́n jọ ń rìn papọ̀. Ẹni tí yóò bá ẹni tó bá wá lógo tó fẹ́ rógo rẹ̀ lò yóò jagun nínú ayé. Yóò ṣe kí ni? Yóò jagun nínú ayé. Ṣùgbọ́n téèyàn bá jagun, èèyàn ò nílò àwọn nǹkan jagun kan tẹ́dàá tó fi lè jagun lájàyè. Ó wá ṣòro, ó nira fún jagunjagun, fọ́mọ ológo tó fẹ́ jagun láti tètè rí nǹkan jagun fúnra rẹ̀. Àwọn kan ò ní wọ́n máa bá ọmọ ológo sáré ogun, ni wọ́n máa bá ọmọ ológo jàjà ogun. Ṣùgbọ́n àwọn òbí Mohbad, pàápàá jùlọ ìyá Mohbad, ẹ̀kọ́ tí mo fẹ́ kí gbogbo abiyamọ kọ́ lára ikú Mohbad, Mohbad gangan àti àwọn òbí Mohbad, ò ní wípé gbogbo abiyamọ tó bá fẹ́ jẹ́ kí ọmọ rẹ̀ ó jẹ́ ọmọ ológo láyé, tàbí tó ti gbọ́ pé ọmọ ológo ni ọmọ àwọn, tó ti gbọ́ àsọtẹ́lẹ̀ nínú ayé ọmọ, àfi kó bí kó yára kó múra láti bá rú ọmọ bẹ́ẹ̀ jagun ògo. Torí pé tó o bá lò ṣèèyàn, àwọn kan ń bẹ tí wọ́n fẹ́ máa bínú ògo. Tó o bá lò bínú èèyàn, àwọn kan ń bẹ tí wọ́n fẹ́ máa lára rẹ. Ó lè jẹ́ pé ara, ó lè jẹ́ pé ara òbí ọmọ ológo òun gan ni ogun ó ti jáde. Ó lè jẹ́ pé ìyá ọmọ òbí ọmọ ológo gan ni àwọn ẹni bí fẹ́ fìyà jẹ. Ó lè jẹ́ pé òbí ìyá tàbí bàbá tó bí ọmọ ológo gan ni wọn ò fẹ́ kó gbádùn, wọn ò fẹ́ kó jèrè ọmọ tí wọ́n wàá máa dààmú ọmọ. Àwọn ẹni bí, àwọn ẹni ìkà, àwọn arógbogbògo jẹ́, àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ kéèyàn ó jèrè ọmọ. Ó lè jẹ́ pé wọ́n lè pinnu láti fi ọmọ dààmú ẹ̀dá. Kán wá wò wípé kán fẹ́ dààmú ẹ̀dá, kán wá wò wípé ọ̀nà wo làwọn fẹ́ mú, kán wá ti bí ọmọ mọ́ ẹ̀dá. Láṣẹ Ọlọ́run, lágbára Èdùmàrè, ayé ò ní ti bí ọmọ mú wa o. Ayé ò ní fọmọ wa dà wá láàmú. Ayé ò ní fọmọ wa pa wá lẹ́kún. Onílàákàyè ẹ̀dá, ọlọ́gbọ́n olóye ni àlàyé ọ̀rọ̀ mi yìí lè yé o. Ẹni tí ó bá lóye tó bá ní làákàyè ó ní wótòwórò àlàyé ọ̀rọ̀ mi yìí òun ló lè yé dáadáa. Ó lè jẹ́ pé àwọn òbí Mohbad gan-an ni wọ́n fẹ́ pa lẹ́kùn. Ó lè jẹ́ àwọn òbí Mohbad gan-an làwọn ẹni bí àwọn ẹni ìkà ni wọ́n fẹ́ dá lágara. Kí wọ́n wá rò pé ọ̀nà wo làwọn fẹ́ gbà kán wá ti bi ọmọ wọn tó lógo, ọmọ ológo wọn mú wọn. Táwọn ẹni bí ó bá sì ṣe bí, táwọn ẹnì kan bá ṣèkà ọwọ́ wọn, ibì kan náà ni wọ́n gbà, ọ̀nà kan ni wọ́n tọ̀, channel kan ni wọ́n rìn tí wọ́n fi ṣe bí ọwọ́ wọn. Àbí? Àwọn èèyàn ń pé ikú Mohbad kì í ṣe kú àtọ̀dọ̀ Ọlọ́run, ikú àtọwọ́ èèyàn ni. Àwọn kan ni ló wà ń bẹ̀, àwọn kan ni ó ṣekú pa, àwọn kan ló lọ́wọ́ sí i. Èmi ò nírọ́ ni, mi ò sọ pé bẹ́ẹ̀ ni, Ṣùgbọ́n ó lè jẹ́ pé ọ̀nà táwọn ẹni ibi tí wọ́n fẹ́ fi ọmọ ológo pa àwọn òbí ọmọ ológo lẹ́kún, ó lè jẹ́ pé ọ̀nà tí wọ́n gbà náà ni gbogbo àwọn ọ̀nà tí à ń rò wípé ikú Mohbad ti wáyé. Bẹ́ẹ̀ ni sábàbí irinṣẹ́ ó ní àwọn tí à ń fura sí pé àwọn ni wọ́n lọ́wọ́ tàbí wọ́n ṣekú pa Mohbad. Irinṣẹ́ làwọn yẹn jẹ́, ṣùgbọ́n irinṣẹ́ ni wọ́n jẹ́, irinṣẹ́ ni wọ́n jẹ́ tí àwọn ẹni bí lò láti fi ọmọ pa àwọn òbí Mohbad lẹ́kún. Bẹ́ẹ̀ ni ní gbogbo abẹ́ ó fi máa gbàdúrà wípé Ọlọ́run ọba Èdùmàrè má fọmọ pa mí lẹ́kùn, ọba adẹ́dàá má jà yé ó ti bí ọmọ mú mi o. Àná burú ńlá ni kábíàmọ́ kọ́ máa fojú sunkún ọmọ, ìbànújẹ́ ńlá ni kí mọ̀jẹ̀sín kọ́ máa tójú ìyá rẹ̀ wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀. Kò dáa. Gbogbo abiyamọ tó ń wò mí, àní fojú sunkún ọmọ, àní gbọ́mọ sìn. Ó lágbára o. Àwọn èèyàn kan tí ẹ̀ máa ń sọ yìí pé nínú ìdílé kan ọmọ ológo kan ní wà níbẹ̀. Nínú ìdílé Alọ́ba, ọba Èdùmàrè ó sì fọmọ ológo, ó sì fi ṣe wọ́n láàánú. Àwọn ẹni bí àwọn ẹni nǹkan, wọ́n sì fi ọmọ ológo pa àwọn òbí Mohbad lẹ́kún, ìdílé Alọ́ba. Kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní tu ìdílé Alọ́ba nínú, kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní rọ̀ wọ́n lọ́kàn, kó bá ní dá ìdùnnú padà sínú ìdílé Alọ́ba, kó bá ní dá ìdùnnú padà sí bàbá àtìyá tó bí Mohbad, Ìlérí Olúwa Promise. Táyé ọba ṣèkà kọlọmọjà ayé ó ṣe wá níkà, táyé ọba ṣèkà, táyé ọba ṣe bí ọwọ́ wọn. Gbogbo àwọn ọ̀nà tí wọn ò fi ní ríṣẹ́ ṣe òun ni wọ́n kọ́kọ́ máa ń wá tí wọ́n ọ̀kọ́ ti díbẹ̀. Àbí ṣebí ìyá Mohbad ṣe bóun gan sọ fún wa wípé òun ti gbọ́ àsọtẹ́lẹ̀ nínú nípa ayé Mohbad Ìlérí Olúwa, pé ìdí nìyẹn tó ń fi sọ ní Ìlérí Olúwa. Àbí nígbà tó ti wá rí bẹ́ẹ̀, tó ti mọ̀ bẹ́ẹ̀, tó ti gbọ́ àsọtẹ́lẹ̀, tí kò yẹ kó sáré, tí kò yẹ kó bá Alọ́ba sáré ogun, kó bá wá ọ̀nà bí ó ṣe jagun, torí ọmọ ológun àmọ́ ológun. Ara ẹ̀kọ́ míì, ẹ̀kọ́ náà ni ara ọ̀nà tí àwọn ẹni bí yìí tí wọ́n lérò pé àwọn lè má fi ríṣẹ́ láabi wọn ṣe parí iṣẹ́ láabi wọn lórí Ìlérí Olúwa, òun ni bí wọ́n kọ́kọ́ ṣe da àárín ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n kọ́kọ́ ṣe dàárín wọn rú, táàrin wọn ò tò. Ibẹ̀ yẹn ni ògiri wọn kọ́kọ́ ti lanu, tálàǹgbá sì kó wọ̀ ọ́. A rò pé nígbà tí àárín yín ò bá tò, ẹ̀ ní rójú, ẹ̀ ní ráàyè láti sáré ogun fún ọmọ yìí. Àwọn kọ́ wò pé àwọn dàrin wọn rú, wọ́n kọ́ dàrin ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n kọ́ dàrin wọn rú. Èdè wọn ò yẹra wọn, wọn à lè jọ jókòó jọ sọ̀rọ̀, jọ sọ àsọyépọ̀ pé bó o láti mójútó ọmọ yìí, kí lọmọ yìí nílò, kí ló fẹ́, bó o la ṣe fẹ́ rìn ín. Wọn ò ráyè ṣe gbogbo yẹn. Àbí ẹ wò ó, gbogbo abiyamọ tó ń wò mí, tó ń gbọ́ mi, ìbànújẹ́ ó kéré ni kò ní wọlé wa o. Aláàní sunkún ọmọ, abẹ́ Èdùmàrè ni kó má jẹ́ ká sunkún ọmọ o. Kò dáa, ìbànújẹ́ ayérayé ni.
Tó wá jọmọ ológo, ọmọ táyé ti mọ̀, ọmọ táyé ti ń gbọ́, ọmọ tí ayé ti mọ̀, tó ti ń tá a ti rí pọ́nmọ ológo ni. Ó nira. Kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní rọ́ òbí Ìlérí Olúwa Promise, kó bá ní rọ́ wọn lójú, kó bá ní dùn wọ́n nínú. Ó lágbára o.